Ọmọ, kí ló ṣẹlẹ̀?
My dear, àlá ni mo lá ṣá.
Àlá?
Mo lálàá pé àwọn kan shoot mi. Wọ́n ní wọ́n ti sanwó ẹ̀mí mi fáwọn.
Ọlọ́run ní jẹ́ rírú ẹ̀. Ọlọ́run ní jẹ́ rírú ẹ̀. Lágbára Ọlọ́run, kankan ò ní ṣe yín, kò ní ṣe mí, kò ní ṣe ìdílé lágbára Ọlọ́run. Wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sí wa ní.
Ṣé kò ṣe pé àwọn èèyàn kan ti plan láti gbẹ̀mí mi báyìí?
Wọn ò ní gbẹ̀mí lágbára Ọlọ́run. Láyé, irú àlá wo nìyẹn?
Kò yé mi. Kò yé mi. Mi báyọ̀ dòwò pọ̀. Mi ṣe business tó le. Iṣẹ́ mi ni mò ń ṣe.
Ah, ẹ wò ó, ní orúkọ Ọlọ́run, ní agbára Ọlọ́run, kankan ò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká máa gbàdúrà o, torí wọ́n ní pé àdúrà lọ̀pá Kírísítẹ́nì, àdúrà dẹ̀ ló ń borí ohun gbogbo. Ní orúkọ Jésù, kankan ò ní ṣe é, kò ní ṣe mí, kò ní ṣe ìdílé mi, wọn ò ní gbọ́ bàtà ọ̀fọ̀ sí ìyá ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ìwọ náà wàá sùn dáadáa, bó ṣe sùn yóò dáa, sùn dáadáa, sùn dáadáa. Gbogbo àlákàlà ò ní jẹ́ tiwa o.
Hello, Mr. Olajide. This is Jackson Elliott from the headquarters here in Lagos. You are expected to report at the D&J Hotel, GRA, this morning. Yeah, we had an information that one of the generators developed a fault about 2 hours ago. Don't worry now. Your account will be credited as soon as possible. All right, wish you the best of luck.
Yeah. Sir, Chairman Estate ti wà around, sir. And they are requesting for five big generators. That is encouraging.
Oh, yes, it is. We just have to keep on enlightening them on how strong and useful these new generators are.
Should we place an order right away, sir?
Oh, sure. That means we should be expecting 84 additional generators this weekend. Thank you.
All right.
Alright, no problem, Daddy. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé I'll go there myself, so anything tó bá sọ, I'll give you a call.
Just be a good girl.
No problem.
Okay?
All right.
All right. Gbé fún Usman.
All right.
Ṣé ibẹ̀ ṣe ṣe fẹ́ yẹn lọ́lẹ̀ ṣe máa?
Yes. Ṣe máa náà ni.
Ah, Busaya, Busaya.
Madam Usman.
You are a beautiful girl.
Thank you.
Ah, Oga, e dey spend am for money for your head.
Thank you.
Put am for there. Put am for there. Busaya, Busaya.
Ó máa ti stress yẹn máa ti pọ̀ jù. Màá máa gbàbẹ̀ lọ s'Ákúrẹ́ straight. So because seminar wa máa bẹ̀rẹ̀ lọ́la. By 7 ọ̀dẹ̀ gbọ́dọ̀ wà ńbẹ̀. So a máa lọ sí l'Ákúrẹ́ by weekend. A máa bọ̀ lé.
Ọ̀dà, Ọlọ́run máa bá mi fi ṣọ́ ẹ̀ṣọ́. Ẹ ṣe jẹ́jẹ́ o.
Take care.
Màá miss yín o.
Èmi náà máa miss ẹ.
Ó dàbọ̀.
Yeah.
I'll miss you.
Usman.
Yes, Oga.
Yeah, let's go.
Busaya, Busaya. Hi. Oga, you are a very, very lucky one. I have not been seeing a kind of man like you before, but this time around, you are really very lucky because madam, á jẹ́ kí èmi kí ó tètè fẹ́ fẹ́ ìyàwó ni.
Usman, ìyàwó mi nìyẹn. Gbogbo nǹkan lọ́lọ́run fi kẹ́. In fact, ó nífẹ̀ẹ́ mi, ó care. Wo, I'm just a lucky man, as you said earlier.
Oga, make I tell you something, Oga. You are a very, very wonderful man I have ever set my eyes on. In fact, you, I no dey double date. You, I no dey take am for alcohol. Eh?
Kí ni mo fẹ́ fi gbogbo yẹn ṣe? Ah, ọmọ pé aláṣejù lọkùnrin tí Ọlọ́run bá kọjú sí ṣe lóore tó tún ń wò ta. Kí ni mo ń wá lára obìnrin tí ò sí lára ìyàwó mi? Ah, in fact, mi ò ní ìdẹ, mi ò ní ìdẹ. Sórí bó ṣe sọ eléyìí máa jẹ́ kí ìwọ náà mọ̀ pé ó yẹ kó tètè fẹ́yàwó. Màá dẹ̀ bẹ́ẹ̀ dé ìlú ẹ̀. Ah, Sokoto, àmà débẹ̀, màá débẹ̀, màá débẹ̀. Ah, sorry, Usman. Yeah, hello there. Ah, wo, mi ò ní parọ́ fún ẹ, a ṣẹ̀ṣẹ̀ ń jáde sí express báyìí. Pẹ̀lú ògo Ọlọ́run, tí ò bá sì dá dúró, within 2 hours a dé GRA. Èmi náà máa pè, máa pè tí wọ́n ti dán, máa pè. Ah, for sure, love you there. O ṣé, o ṣé, my dear, o ṣé, o ṣé. Yeah. Ah, Usman, bóyá jẹ́ ní màá tẹ̀lé ẹ dé Sokoto, màá débẹ̀, màá débẹ̀, kò sí nǹkan tó fẹ́ ná mi.
Ọ̀gá, ẹ ṣé gan.
Yes, Mr. Ajide.
Yeah.
Oh, you are welcome.
Okay. Èmi ni manager ibí báyìí.
Ah, that's good. Okay.
You are welcome, sir.
Ibo ni generator house yín wà?
Ó wà lẹ́yìn bẹ́ẹ̀.
Usman.
Yeah, ẹ kúṣẹ́. A ti tan gbogbo àwọn iná yẹn lórí gen, a dẹ̀ ti tan gbogbo AC wa náà, gbogbo ẹ̀ ló ṣiṣẹ́ perfectly. So, ẹ kúṣẹ́.
Ṣé rí nǹkan tá à ń sọ nípa generator tọ̀dọ̀ wa nìyẹn. Ó yàtọ̀ sáwọn tó kù. Yàtọ̀ sí tó bá need servicing sìn, kẹ́ service ẹ̀, kò sí problem kankan, kò sí anything.
À ń bọ̀ sà, wọ́n rí pé time ti lọ díẹ̀. Bóyá kẹ́ kúkú fẹ́ kan lodge sọ́dọ̀ wa ńbí, tó bá dàárọ̀ ọ̀la kẹ́ dẹ̀ lè máa lọ. Ẹ má worry, a ò charge yín o.
Ẹ ṣé, Ọlọ́run á pọ́n yín lé. Ṣé rí bí n ṣe dúró yìí, Àkúrẹ́ ni mo ti ń sọ̀rọ̀ because company wa bẹ̀rẹ̀ seminar kan lọ́la l'Ákúrẹ́. By 7 mo gbọ́dọ̀ ti wà ńbẹ̀. Ṣé rí pé ó di dandan kí n sùn l'Ákúrẹ́ lálẹ́.
Ìrìn ṣì wà lẹ́sẹ̀ bàbá alájọ yín lóòótọ́ o.
Ẹ ṣé, mo dúpẹ́ gan ni.
Kò sí problem.
Ọlọ́run á pọ́n yín lé. Ẹ ṣé. Usman! Make we dey go.
No problem. Ọlọ́run á ṣọ́ yín gúnlẹ̀.
Ẹ ṣé gan ni.
All right, sir.
So next time.
Okay, baba.
Usman, ó yẹ kí n ti sọ fún ẹ, a ní gba Abẹ́òkúta mọ́ báyìí, Àkúrẹ́ là ń lọ straight.
Ọ̀gá, kí ni a dé?
Ṣé o mọ̀ pé seminar máa bẹ̀rẹ̀ l'Ákúrẹ́ lọ́la?
Ah, tọ́.
So jẹ́ ká máa lọ sákúrẹ́.
Ọ̀gá, ìwọ á mọ bí Èkó ṣe máa ń rí, bí gbogbo Èkó ṣe máa ń rí. Tí a bá tètè kúrò ní inú Èkó kí ilẹ̀ á tó ṣú, àbí?
Yes, yes, ó ní point. But jẹ́ ká ṣì máa lọ ná. Àsìkò tá a bá dé interchange ló máa determine. So get it. Yeah.
No wahala. I no get am for problem. Oga.
Usman.
You, I don wake up.
Where we dey now?
Ah, Oga, we just dey reach interchange now.
Inter what?
Interchange.
Látàárọ̀.
Oh, Oga, you, I don sleep now. You, I don sleep finish. The traffic, e plenty well well. E plenty. Wey be say I reach one place, I park for motor.
You, I don sleep. I open am for AC for you. You, I sleep go. But me, I just dey look am. After we come reach am pa, see say the motor I don go very well. Where the road don free small, I come comot, come put am for road. Come start to dey come again. When I even put am for head, the whole traffic catch me again. Until you, I dey sleep.
See, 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 Usman. Be like say we go go to Abeokuta now.
Oga.
Let's go and sleep at Abeokuta.
Toh, that one is very better, Oga. Make we dey go am for Abeokuta. So, make I dey go Abeokuta now, ba?
Yes. Àwọn máa jí lọ s'Ákúrẹ́ very early.
Abi, Oga, you, I go call am for madam, tell am say we I don dey come back for house.
No, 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 no. I want to give them surprise.
Oga, I go to. No wahala, Oga. I wan do am for surprise for madam. She go dey very, very happy.
Well done.
Oga, no wahala, Oga.
Don't worry. Anytime tá a bá délé, mo máa make sure pé àmàlà àti ewédú la máa jẹ.
Kai, Oga, e don tey wey me I don chop am for amala. Amala àti ewédú.
I know, I know. Mo mọ̀ pé nǹkan tó like àmàlà àti ewédú, I know, I know.
Amala àti ewédú. Hey, hey.
Who owns this car?
Ọ̀gá, ẹ jẹ́ kí àwa kí ó bọ́ síta kí á lọ pè fún the police. Ọ̀gá, please.
Usman, ọ̀gá, lọ pe ọlọ́pàá. Family mi wà nínú ilé náà.
Ọ̀gá, it is very dangerous. Let's go outside and call am for the police, please.
Ikú wo ló fẹ́ pàgbà tá a lè bá polo orí ẹ̀ bẹ́ẹ̀?
Ọ̀gá!
Come here, come here.
Oga, wetin happen?
Get in the car!
Oga, Oga. Oga, tell am for me.
Drive, Usman. Drive.
Oga, Oga.
Na you I no tell am for me wetin happen for house. I just dey drink am for alcohol since inside the motor. Oga, wetin happen? Kai. Oga, you no go tell me. Oga, you no go tell me wetin happen for house. To. You dey hear that? Oga. Alcohol. Alcohol, I no be better pikin. Wallahi, see Oga, see Oga, I dey take, I dey clap. Abi Oga, I no dey run mad. See Oga, I no dey craze. Okay. Oga. Wetin happen for house, I go dey very painful. See Oga, see
Take am for your key. Take am for your key. Wallahi tallahi, I no dey go for anywhere again. You, I no dey go anywhere again. Shebi you I sabi drive. You come and drive with yourself. Which I don't try, Oga. I carry you all the way from Abeokuta. I carry you reach Akure. Now we don dey for Akure. Tell me wetin happen for that house. If you no tell me anything wey happen for that house, I no dey go anything again. Me, I no dey go anywhere again. Take am for your kokoro abeg. Take am make you drive am for your motor. Ah, tell me wetin happen. I don dey work for you all this while. Abi, I no dey work for you now? If you, I know say make me I still dey work for you. Tell am for me wetin happen for that house. Ka ji ko? Ah, wetin you are not telling me. You are put me for inside darkness. You, I do everything, you are not telling me. Me and you, we are very close. Tell me wetin happen.
Mo bá ọkùnrin míì lórí ìyàwó mi, ó ń bá láṣepọ̀ nínú yàrá mi.
Na lie, Oga. Na lie, na lie, Oga.
Usman, na true.
Oga! Oga, why you dey tell am for me? Why you dey tell am for me? I get up for Abeokuta. I go took am, took am, took am, took am, took am, get am pata pata. Hey, Oga, èmi á gún pátápátá ni, màá gún, màá gún, màá gún, màá gún, màá gbé òkú ẹ̀ sórí, màá lọ sọnù. Ah! Ya mutu ya kare ni, èmi pa pátápátá ni. Ah! Chai! Wallahi, wallahi, you are fumble.
Mummy, ṣé daddy ò wá sílé lánàá ni?
Ó wálé, but ó ní urgent call, so láti tètè máa lọ.
Urgent call. Mo dẹ̀ ti wá ń try nọ́mbà wọn látàárọ̀, wọn ò pick. Àwọn náà dẹ̀ ló rán mi iṣẹ́.
Ó yẹ kó mọ̀ pé daddy ò ní rí call ẹ̀, kó má return ẹ̀. Bóyá ó busy. Mo dẹ̀ wà very sure pé tó bá máa wà less busy, ó máa pè é padà.
Okay.
Tí n bá sì bá sọ̀rọ̀, máa sọ fún un pé kó jọ̀ọ́ o, kó pe ọmọ ẹ̀ o, kó fẹ́ bá sọ̀rọ̀.
Okay, ma.
So, mo ṣe àwọn nǹkan tí mo rán ní kitchen.
All right.
Okay, then. Ṣé wàhálà ò ti wá wà báyìí? Hey.
Oga, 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 you, I don take am for four bottles of beer, alcohol. You, I no dey take am for alcohol. You, I don take am for four bottles. Ìwọ á fẹ́ kí èmi kí á tún pè wọ́n wá ká tún fún wọn ní ìkan ẹ̀sìn. Ọ̀gá, ọ̀gá, ìwọ á gbìyànjú láti yọ asọ́rò kúrò nínú ẹ̀ àti thinking. Nígbà tí ìwọ bá mu ọtí tán, tí ìwọ á yó, tí ìwọ bá sùn, tí ìwọ bá jí láàárọ̀ ọjọ́ kejì, ìrònú á padà. Ọ̀gá, tí ìrònú á bá padà, tí èèyàn bá mu ọtí jù, á máa fún ènìyàn ní heart pressure, heart pressure. Tí akàn á máa lọ sí òkè, akàn á máa lọ sí òkè, á máa lọ sí òkè wá. Tó bá ti wá lọ sí òkè jù, èèyàn fẹ́ kú nìyà. Ọ̀gá, ìwọ á wúlò fún àmì púpọ̀. Ọ̀gá.
Mojísọ́lá, kí ni mo ṣe fún Mojísọ́lá tó fi ń ṣe gbogbo eléyìí? Usman, kí ni nǹkan tí mo ṣe fún Mojísọ́lá tó fi ń ṣe gbogbo èyí tó ṣe fún mi?
Ọ̀gá, àbí a rí nǹkan kan tí ìwọ á ti ṣe fún madam tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí madam wá wò pé kí òun fi ẹrẹ́, kí òun fi gba àìsàn ní ara ẹ̀? Ah, ọ̀gá, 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 ọ̀gá.
Usman.
Ọ̀gá.
Sórí gbogbo eléyìí lẹ́nu mi. Kí ni Mojísọ́lá tó fẹ́ kí n ṣe fún un? Kí ló ń ṣe fóbìnrin tí mi ò ṣe fún Mojísọ́lá? Gbogbo ayé mi báyìí mo fi lé lọ́wọ́. Mi ò ń mutí, mi ò ń mu sìgá, mi ò ń kóbìnrin. Gbogbo nǹkan táwọn ọ̀rẹ́ mi ń pè mí sí, mi ò kí ń lọ. Ṣé mò ń lọ sí club? Mò ń lọ sí club? Rárá, rárá. Bá kúrò níbi iṣẹ́, mo ti ń lọ sílé mi nìyẹn. Tá bá travel, Usman, mo yálé obìnrin rí. Kò síbi tí mi ti ń gbẹ̀rí Mojísọ́lá jẹ́.
Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín yẹn kó yé mi dáadáa, because bí ẹnìkan ṣe ń gba bí síbi yín gbà yẹn kò yé mi. Are you telling me pé owó tí mò ń ná tí mo fi ń ṣe ṣìnà ó ti pọ̀ jù?
Táyọ̀, má ṣì wá gbọ́. Kò sẹ́ni tó sọ pé bó ṣe ń náwó ẹ̀ ó ti pọ̀ jù. Ìwọ ló lówó ẹ̀, ìwọ ló ṣiṣẹ́ fún owó ẹ̀. You are a man of yourself. Bó bá ṣe wùn ẹ́ ló ṣe lè náwó ẹ̀ náà. But nǹkan tá à ń try láti sọ ni wípé Táyọ̀, ah, ó ní ojú kòkòrò obìnrin jù. Ah, ah. Bí ti ọ̀rẹ́ wa òkè ọ̀hún tá a gbọ́dọ̀ dárúkọ. Ah, ah. Ó dẹ̀ yẹn affect ẹ, ó mọ̀ náà, ó mọ̀.
Ẹ ní sùúrù. Ṣe rí nǹkan kan ṣo tèmi mọ̀ ni pé àwọn abẹ́lẹ́jà yẹn wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn o, wọ́n pọ̀ gangan. But Kudirat ìyàwó ẹ̀, ìyàwó ilé ẹ̀ yẹn gangan, ó nìkan ṣo ni mo mọ̀ lálùbáríkà nu gbogbo wọn.
Okay. Ọ̀rọ̀ yẹn méjèèjì tí ń yé mi ń sìn. Mo ti rí wọ pé ìyàwó mi Kúdí yẹn, because òun ni legal wife, tẹ ló bá mi tọrọ gbogbo àwọn tó kù, fine. Ṣùgbọ́n ṣé mo yẹ wà ń bí nsìn, ẹ mọ nǹkan tí time sọ ń sìn, èmi tí mo lè wà lọ́fíìsì dì sìn, ó yẹ ká mọ̀ pé ó máa ní reason. Iṣẹ́ kan máa tó wọlé ń sìn, ọmọ kan bọ̀ ẹ̀ tí ì rírí o, ẹ máa meet ẹ for the first time. Ṣé you understand? Máa meet ẹ, mo láti yanjú yẹn lálẹ́. Ṣé ní nǹkan tó ṣẹlẹ̀ rèé yẹn ó ní láti jayé orí ẹ̀. Ṣé mo wà ń bí nsìn, èmi ni mo wà ń bí, bó bá ṣe mo ṣe lè ṣègbésí ayé mi. Ibi tí àwọn ìwà lọ mi mọ̀ tó ṣe, and I don't want to know. Ṣé tí mi àti ẹ bá ti ríra, màá fi hàn àsìyàwó mi good. Tó ní bá ló máa fi hàn. Ṣé rí fact kan tí mo mọ̀ pé tí a gbọ́dọ̀ fi tọrọ ajẹ́ ni pé obìnrin ò ṣe trust. Èmi ò, Táyọ̀ o, mi ò ever trust obìnrin kan for any òye jọ. Ṣé o gbọ́dọ̀ trust obìnrin? Any obìnrin láyè, ṣé obìnrin ṣe trust?
Irọ́.
Now you are talking.
Kí ni wọ́n tún sọ lẹ́nu? So ẹ tún ti jọ ń tọ oko kan náà báyìí.
Irọ́.
Kí ló ń sọ tẹ́lẹ̀?
Obìnrin là ń sọ̀rọ̀ ẹ̀.
Ẹ wo, kò ń ṣe gbogbo obìnrin ni ò ṣe trust. Èmi tẹ́ ń wò yìí, èmi trust ìyàwó tèmi.
Yes, òun láti trust ẹ because mugun ni wọ́n sì wà nú àwọn ọkùnrin tó wọ́n level ṣe yàtọ̀tọ̀ síra wọn. Ìpele ìpele àwọn ọkùnrin náà o, akọ̀jọ́ rìn náà ni level yẹn yàtọ̀tọ̀ sí.
No, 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 Táyọ̀, see, bá a ṣe wà yìí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí. Ṣé kí n sọ fún yín? Tí mo bá mú fóònù ọwọ́ mi yìí sìn, tí mo bá pa á, in another 10 minutes, tí n bá tàn padà, nǹkan tí ìyàwó mi máa kọ́kọ́ sọ, máa sọ fún yín.
Kí ló máa sọ?
Ok, àkọ́kọ́, ó máa béèrè pé, "Díẹ̀, kí ló dé tó ti wọlé lákòókò yìí?"
Ìyẹn normal, ó typical of every woman. Ó normal.
Okay. Two, ó máa ní, "Okay dear, bó ṣe ń bọ̀ yìí, kí ni kí n ṣe sílẹ̀ fún ẹ tó fẹ́ jẹ?" Pábánbárí bẹ̀, ìyàwó mi máa máa sunkún wípé kí ló dé tóun ò gbóhùn mi látàárọ̀. Yes.
Jídé, jẹ́ kí n bá ẹ sòtọ́rọ̀ for the first time, because kò sí reason fún mi láti kàn máa tàn ẹ́ tàn ẹ́ tàn ẹ́ tàn ẹ́. Irọ́ ló ń pa o. Mẹ́tẹ̀ẹ̀ta tó sọ yẹn, mo promise ẹ pé ìyàwó ẹ ò ní ṣe ẹyọ kan. Ó ló máa sọ pé mo lo wà tó pa fóònù, kí ló fẹ́ jẹ, ó tún máa ké. Irọ́ ni. Obìnrin là ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Ó yà, mo fẹ́ ta ẹ́ for the first time. Ìyàwó ẹ kò ní ṣe. Obìnrin ní obìnrin, ó lè má rí tiẹ̀ rò gbogbo tá à ń sọ yìí. Ọ̀gbẹ́ni, má fi rẹ̀ síbi tó ò sí o.
Ó fẹ́ kata.
Bẹ́ẹ̀ni.
Ó fẹ́ kata.
Ẹ̀ nà.
Elélo?
Ok, ọmọ tó ṣẹlẹ̀, jẹ́ ká fi ká wa, jẹ́ ká fi mọ́tò àwọn méjèèjì ta. Ṣùgbọ́n kí tèmi wọ́n ju tọ̀dọ̀ ẹ lọ, mi mind. Mo mọ tí mo sọ máa yọ obìnrin ò jẹ́ predict at any point in time láíláí. Obìnrin, obìnrin.
Táyọ̀.
Bẹ́ẹ̀ mo sọ fún ẹ.
Táyọ̀.
Ẹ ní sùúrù, èmi ò ṣe eré mọ́tò.
Ṣé mi ò lè mi ní?
Ah.
Mo ta.
Ó ti tán. Ó ti tán báyìí.
Fi sí speaker, fi sí speaker, fi sí speaker.
Farabalẹ̀, bọ̀bọ̀ yìí.
Nígbà tó náà mọ̀ kẹ́fẹ́ sìn wá lórí ẹ̀.
Farabalẹ̀ náà.
Fi sí speaker ni.
Yeah. Hello there. Hello, hello, hello. Sorry, má bínú, má bínú, má bínú. Má bínú, èmi gan ti ń try ẹ̀ tẹ́lẹ̀, but battery mi, mi mọ kí ló ṣe, ó kú ni. Yes. Táyọ̀ ló pè mí àti Kúnlé pòun fẹ́ rí wa. Ọ́fíìsì ẹ̀ la wà yìí. O ṣé, o ṣé, o ṣé. À máa jẹ yẹn náà. Máa jẹ, máa jẹ. Má sunkún, má sunkún, jọ̀ọ́, torí Ọlọ́run, má bínú. Ṣe bóun mi ló ń gbọ́ yìí, máa délé láìpẹ́ yìí. Má bínú, má bínú, má bínú jẹ. Má bínú, má bínú jẹ. Má bínú. Mo délé tán sìn. Mo délé tán, o ṣé. Love you too. Yeah. Táyọ̀, Kúnlé, òun nìyẹn. See, mi ò ní mọ́tò ẹ̀ fi ṣe nǹkan kan. Kò sí nǹkan tó fẹ́ fi mọ́tò ẹ̀ ṣe. Mi ì lè jẹ mọ́tò ẹ̀, ò lè jẹ tèmi, ṣó ti yé? Èmi kàn fẹ́ correct impression tó ní lórí wípé ẹ kò obìnrin kankan ò ṣe trust o, ẹ kò sí obìnrin tó ṣe predict o, so òun nìyẹn.
Jídé, tó bá mọ nǹkan tó ṣẹlẹ̀ láàárín ìṣẹ́jú 2 sí ìsìn nínú ìgbésí ayé mi, ó lè mọ nǹkan tó ṣe o. Jídé, kó o jẹ mọ́tò mi, ó pè mí, mi mind, ṣùgbọ́n mo ti ti ara ẹ, mo tara ẹ ká ẹ̀kọ́ ńlá. Tí wọ́n bá sọ fún mi láyé pé obìnrin kan lè ever ṣe àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó sọ náà ló ṣe, ó dá, ó tún ṣe tẹ̀léra wọn ni. Mi ṣeré o, mo kọ́gbọ́n tó pọ̀ lára ẹ. Ọlọ́run gbọ́, pẹ̀lú tí mo rí lálẹ́ yìí o, ó dẹ̀ máa change many things ní ìgbésí ayé mi. I'm serious.
Ọpẹ́ fọ́lọ́run.
Because kò sí reason fún mi láti kàn máa ṣe àwọn kan. Ah, no, no, no.
Àní new model ìyàwó ẹ̀.
Téèyàn bá tiẹ̀
Honestly, new model ni.
Hello, hello, so where are you? Ah, o ti mọ, ó mọ tó ṣẹlẹ̀ already. Time tí mo fún ẹ pé kó wá, ó ti lé bí 5 minutes sísè tó bá wò dáadáa. So èmi gan ti ń kó lọ́fíìsì mi àtàwọn ọ̀rẹ́ mi lájọ wà lọ́fíìsì àti wá ṣe nǹkan kan tán. Ìyàwó mi dẹ̀ ti ń pè mí ńlé. Òun ní sáà, ìyàwó mi ti ń pè mí ńlé pé kí n máa bọ̀ lé, so I just have to go. So màá pè ẹ́ lọ́la, àyè tún jọ ara àárín ìbàyẹn máa ríra. Má bínú ara, mo níyàwó mi ń pè mí ńlé, máa pè ẹ́ lọ́la sẹ́ẹ̀. Ọlọ́run, mo ti wà ní iwájú ta ọ́fíìsì mi àtàwọn ọ̀rẹ́ mi ti fẹ́ kúrò, so má bọ̀dá àti wá. Òṣèdè, òṣèdè, máa pè ẹ́ lọ́la, thank you.
Magic rè o.
Mo ti bẹ̀rẹ̀ ìgbésí ayé tuntun.
Road close.
Ẹ mọ tó ṣẹlẹ̀. Oh, no, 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 mo máa, no, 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 àárò. Ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ ká máa lọ. Ọmọ tó pè mí, ó stubborn gan.
Ọ̀rẹ́ wa ti born again o.
Right now, nísinsìnyí. Ẹ jẹ́ ká máa lọ. Ó stubborn gan, ó lè padà wá. Ẹ jẹ́ ká, mi ì fẹ́ kó bá wa lọ́fíìsì. Ẹ jẹ́ mo ń lọ ilé, mo ń lọ báyàwó mi.
Ẹ mélòó ló ti rí bẹ́ẹ̀? Ó dẹ̀ dẹ́ lójú. Àdúgbò bo ló pè é? Ọlọ́run ṣògo. Okay. Hold on, hold on, hold on. Okay, ó yá, mò ń gbọ́ ẹ báyìí. Ẹ̀hẹ́n, kí ló sọ pé ìyàwó mi ń ṣe? Ládùúgbò wo? Ẹ mélòó ló sọ pé ó ti rí mbẹ́?
Okay. It's okay, it's okay, it's okay. Ẹ̀yà, ṣé o ti gbọ́?
Ṣé bí ilé ẹ̀gbọ́n mi tí mo sọ fún yín yẹn ni, tí mo ní wọ́n ń gbé Amẹ́ríkà, tí mo ní wọ́n send owó kí n máa bá wọn kọ́lé. Mo sọ fún yín gbà ọdẹ ní pé kò sí tí ò bá sí ní yọ wàhálà pé kí n máa go ahead.
Yes, mo rántí.
Ilé yẹn náà sọ.
Actually, mo jẹ́rìí ẹ̀, èmi mọ̀ pé kò lè bó, báwo lè fẹ́ ṣe nǹkan tí mi ní mọ̀? I trust you.
Àwọn èèyàn ṣá pẹ̀lú túlétúlé wọn. Ó sì sáré pé kúkú tí ẹ pè mí fúnra mi.
Tó bá wo bó ṣe ń sọ, ó ní ṣe lòun háwó báyìí, òun háwó báyìí. Mo ní, ok, ṣó kí ẹ? Nígbà tó rí ẹ, ó ní àwọn ò lè pè wọ́n.
Ṣé mo máa já, can you imagine? Drink tó ní o fẹ́, mo ti gbé sí dining.
Yeah, ó ṣe jàre. Okay.
Kai! Tamburuwa shege! Ah! Oga, you are a man. You are a very strong man. You are get am for mind. Ah, Oga, this I for no be you o. This I for no be you. Ah, Oga, shege!
Láti ìgbà yẹn ṣáà ni mi ti rọ́kọ mi kò pè mí láti ìgbà wọn kò pè bóyá à ń jẹun kó mọ bá ṣe ń lè. Ẹ́ mo lè ti bẹ́ẹ̀ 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 mi ìmọ̀ bí mo tún ṣe lè bẹ́ẹ̀ mọ́. Bàbá ọkọ mi, bá mi bẹ̀ ọkọ mi kó padà wálé, kó gbogbo ohun tó bá mọ̀ pé mo ṣẹ̀, kó o bá fi ṣe ṣàkódáríjì mi.
Well, ẹ̀ṣẹ̀ wo gangan ni wọ́n ṣẹ̀? Àbí aṣáàmọ̀ tá a máa torí ẹ̀ bẹ́ẹ̀?
Ah, ẹ wo bàbá ọkọ mi, ẹ jẹ́ ká gbé ẹ̀ṣẹ̀ yẹn ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ ṣáà bá mi bẹ̀ wọ́n. Ẹ bá mi bẹ̀ wọ́n gan-an, kán dáríjì mi, kán dẹ̀ wálé.
Well, ọmọdé ò ní rí ìyá àti bàbá ẹ̀ kó lóun ò rọ́lọ́hun. Ẹ̀mí gbọ́dọ̀ bá Jídé sọ̀rọ̀ tì. Màá bá sọ̀rọ̀, ó dẹ̀ máa padà wálé. Ṣùgbọ́n gbogbo ẹ̀ṣẹ̀ tí ìbáwò kò ṣẹ̀ tínú fi bí tó fi kẹ́rù kúrò nílé yẹn, má ṣe bẹ́ẹ̀ mọ́. Má ṣe bẹ́ẹ̀ mọ́. Ìyẹn ti tán síbẹ̀ ni. Ẹ dáná. Kí lẹ sè?
Ọbẹ̀ ẹ̀fọ́ wà, bóyá kí n sáré bá yín tẹ̀bà.
Ẹ̀fọ́ rírò ń tẹnìyàn, ṣíṣe ń tọ́ lọ́hùn. Kò sí gbúrò ọlọ́bọ̀rọ̀.
Oga, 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 you, I no dey give am for fear for me. Me, I no dey fear too much. You, I go dey think am, think am, think am, think am, think am every time. Oga, please, me, I wan beg you for something. You, I for say make you, I go am for your house, go settle am with your family, your wife, your family wife. Make you, I settle am for this matter. Oga, see o, me, I no say make you, I no send am for your, you, I send am for your wife away. But Oga, your children, kí ìwọ kí ó wà nílé pẹ̀lú wọn, kí ìwọ kí ó máa wojú wọn. Maybe you, I no go think again. Oga, this your thinking, I don dey too much for me, Oga. I don dey too much na.
Sórí mi ò fẹ́ máa rò mọ́. Mo ti gbìyànjú láti gbé kúrò lọ́kàn. But lẹ́ẹ̀kọ̀ọ̀kan báyìí, ó máa ń dàbí pé mo fẹ́ ya wèrè ni. Mi kàn fẹ́ rí wọn mọ́, mi fẹ́ rí wọn mọ́.
Oga, you, I no go craze.
A ò padà sílé náà, mi ò padà síbẹ̀.
Oga, where I no dey comot for here. Kai, Oga, you, I dey very stubborn o, wallahi. Ah.
Ṣé ẹ bínú pé mo dá yín dúró?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ lọ, wọ́n ti lọ fi ilé oríṣiríṣi hàn mí. Ṣé rí àwọn ilé tán lọ fi hàn mí, àwọn ilé tó dáa ni. But níbẹ̀ náà làwọn èèyàn kan ti sín mi gbẹ́rẹ́ pàkọ́ wípé mo ní láti wà careful torí pé àwọn agent kọ̀ọ̀kan ṣòro kó owó lé lọ́wọ́ kó má lọ gbà mí. Ṣé mọ̀, èmi ṣẹ̀ dé bí báyìí ni, mi ò sì mójúlẹ̀. But wọ́n wá jẹ́ kó yé mi pé àwọn dẹ̀ ní ọmọ kékeré kan tó good, tó mọṣẹ́ yìí, tó dẹ̀ ń ṣòótọ́, ó jẹ́ yín. Ah, mo ní kán fún mi ní nọ́mbà òǹtọ̀hún, lọ fún mi. Òun ló jẹ́ kí n pè yín yẹn.
Ẹ ṣé gan ni, sir.
Ṣé rí lórí ọ̀rọ̀ iṣẹ́ wa yìí, àwọn èèyàn wọ́n ti bèèyàn jẹ́. But belief tèmi ni pé gbogbo nǹkan téèyàn bá ń ṣe láyé yìí, tí wọ́n bá ti ṣòótọ́ pẹ̀lú iṣẹ́ ẹ̀, ẹni yẹn máa máa ní tẹ̀síwájú sí i. Ìgbàgbọ́ tèmi nìyẹn, sir.
Ẹ ṣé. Ṣe rí ilé tí mò ń fẹ́ kíákíá báyìí?
Èmi gan ti mọ̀ pé kíákíá ni. Nígbà tẹ́ ti sọ fún mi lórí fóònù bí ẹ lè ní sùúrù ká ríra ní ọ́fíìsì lọ́la, mo sì mọ̀ pé kíákíá lẹ̀ ń wálé yẹn. Ṣé rí ilé tọ̀dọ̀ wa o, tówó bá ti wà ńlẹ̀, ẹ máa rí ilé ni.
Ṣe rí ní towó, ẹ gbàgbé, owó wà ńlẹ̀. Ilé ni kẹ́ ẹ bẹ́ mi wá kíákíá.
Èmi láwọn ilé oríṣiríṣi lọ́wọ́. Màá mú yín jáde lọ́nsìn, a máa lọ wo àwọn ilé yẹn. So ilé tó bá ti wù yín nínú ẹ̀, ẹ máa gbà. Àmọ́ ẹ máa sáré fún mi ní 5 minutes. Kí n sáré ṣe àwọn nǹkan kan nínú ilé. Ká jọ wá máa lọ. Alright, sir, mo ń bọ̀ sí.
Wo Jídé, mi ò ṣáà lè gba nǹkan tì lọ́wọ́ ẹ̀. Wo, máa fẹ́ kó dáríjì ìyàwó ẹ̀ pátápátá lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Bí eré bí eré, alábọ̀run tí ń fẹ́ dé o. In fact, tó bá rí ìyàwó ẹ, ah, àánú á ṣe ẹ́.
Àánú ẹ̀ ò lè ṣe mí. Yes, àánú ẹ̀ ò lè ṣe mí.
Jídé.
Because kò sí nǹkan tí Mojísọ́lá lè ṣe tó lè impress mi mọ́. Instead of that, màá máa hate ẹ̀ sí ni.
Ok, Jídé, mo fẹ́ kó ro nǹkan kan. Mo fẹ́ kó ro tàwọn ọmọ ẹ̀. Ro tàwọn ọmọ ẹ̀.
Tí wọ́n náà mò ń rò. After all, mo ń sanwó school àwọn ọmọ mi. Mo ń fowó oúnjẹ wọn ránṣẹ́ déédéé. Ẹlẹ́dàá àwọn ọmọ yẹn máa mọ̀ wípé mi ò ṣẹ̀ wọ́n, mi ò dẹ̀ fìyà jẹ wọ́n. The only thing ni wípé mi kàn fẹ́ rí kankan nù wọn.
Ah, Jídé, for how long ló fẹ́ fi máa sá fún family ẹ̀?
Ah, forever ni o. Sí, wo, sórí gbogbo wọn yẹn, àyè tí mo fi wọ́n sínsìn ni pé bíi pé mo kàn rí wọn rí inú ayé mi. Kò sí kankan tó jẹ́ priority fún mi mọ́. Ah, tí ó bá jẹ́ bí wọ́n gan ṣe jẹ́ ni, mi ò ní jẹ́ kí anybody mọ ibi tí mo wà yìí, mi ò dẹ̀ ní júwe fún anybody.
Ah, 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 ṣó wàá le tó bẹ́ẹ̀ yẹn ni?
Ó le jù bẹ́ẹ̀ lọ. Sọ fún Mojí kó ṣàlàyé nǹkan tó ṣe fún mi fún ẹ.
Mommy, please tell us the truth. Ó ti pẹ́ tá ti rí daddy nílé ńsìn. And tí bá pè wọ́n, he doesn't pick my calls. And he doesn't pick your calls either. What is happening?
Kò sí nǹkan kan. Ó yẹ kó mọ̀ pé daddy ẹ̀ máa ń busy. I'm very sure he's busy wherever he is. Eh? Tó bá ti ṣe tó máa wálé. Ṣé wọ́n send owó sí yín náà? Ìyà ò dẹ̀ jẹ yín. Kò sí nǹkan tí ẹni ẹ fẹ́ tí mi ò ṣe fún yín. So I'm very sure he's very busy wherever he is. Tó bá dẹ̀ sì ṣe tó máa padà. Ah, I know my husband, he will come back home.
But Mommy, I want to see Daddy.
You see Daddy very soon. Hmm? Ọkọ mi. Ó dà kí mo ní mo fẹ́ gbé yín jáde.
Yes.
So you guys go and dress up. Let me take you out.
Okay, let's go.
O rẹ̀ rí àbí o rí bù? Jẹ́rìí ẹ̀, wà á ti fẹ́ mú tán, wà á ń gbé díẹ̀ bọ̀ bí àbí? Ah, bó ìdílé bó ṣe wà yìí, tá a bá sọ̀rọ̀ 5,000, mo lè má jẹ́ ju mẹ́ta lọ́mọ ìwà tán ni. Gbé kan fún Sọ̀nùkù. Sọ̀nùkù, pẹ̀lẹ́. Ẹ̀rọ máa mú díẹ̀ díẹ̀, má dà lẹ́ẹ̀kan o. Dáadáa, mo fẹ́ sọ̀rọ̀ kó. Jídé, látijọ́ tí aláyé ti dáyé ni ìyàwó ti ń ṣe ọkọ. Látijọ́ táláyé rẹ̀ ti dáyé náà ni ìyàwó ti máa ń bẹ ọkọ tọkọ máa ń gbọ́. Let me tell you something. Ọjà tí ọmọ bá ti wọ̀, òkúta ti bá. Gbogbo ọ̀nà ló gbọ́dọ̀ fi padà sílé kó lọ bá ìyàwó ẹ̀ gẹ́gẹ́ bí ọkọ dáadáa àti gẹ́gẹ́ bí bàbá tó dáa. That's just it.
Ẹ ṣé sir, mo gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ, Daddy, but ṣe rí oní pípadà sílé yẹn máa lágbára díẹ̀.
Why?
Ẹ sà, nǹkan tí Mojísọ́lá ṣe fún mi. Ah.
Ó poison.
Ah, ojú kan poison yẹn lọ sà. Ọlọ́run ló yọ mí, Daddy. Tí ó bá sọ́lá Ọlọ́run, ah, mo ya wèrè tán díẹ̀ ló kù.
Let me tell you something, Jídé. Gbogbo ìgbà lèèyàn ń ṣe èèyàn, ń tá ń pè léèyàn nìyẹn. Mọ́dà tiẹ̀, 73 times tí yẹ ẹ̀ṣẹ̀ mi tí mò ń kọ sílẹ̀ báyìí. Number one, number two, number three, number four. N tó jẹ́ 74, èmi ni mo ṣẹ̀. N tójú mi rí, mo ń láti lọ sílé àwọn in-law mi. Wọ́n sì sí bàtà mi, wọ́n ní kí n máa fẹsẹ̀ rìn lọlé. Yet èmi àti yẹ tún gbé pọ̀ ní ìrọ̀rùn. Ok, ẹbí ni mo jẹ́ tí mi ò ní kó ṣẹ́yún ẹ̀ dànù.
Ah, no, sir.
Secondary school ní ẹ̀ ti lóyún ẹ̀. Èmi àti mother ò ládéhùn pa máa fúnra wa lóyún. Just girlfriend and boyfriend. Ìgbà tó lóyún tó bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ pé kí n má jẹ́ kóun ṣẹ́, mo ń láti gbà sí lẹ́nu ni. Kí ló lè jù yẹn lọ? Ìwọ ló wà láyé sìn yìí o. Gbọ́ ẹ̀bẹ̀ ìyàwó ẹ̀, o gbọ́, gbọ́ ẹ̀bẹ̀ ìyàwó ẹ̀ kó o padà sílé as a responsible husband and a good father. Jídé, Sọ ohun tó ṣe fẹ́mi, èmi ní bàbá ẹ̀.
Yes, sir.
You tell me.
Ẹ sà, mo rò pé ẹ sọ pé ẹ ti lọ sọ́dọ̀ Mojí.
Yes.
That means pé ìrìn yín kọ́ ẹ̀kan nìyẹn, sir. Ẹ má bínú, sir.
So in other words, ẹ sọ mi di errand boy, àbí?
Ah, No, sir, no, sir.
Àbí? I will do just that. Sí pọ̀tí ẹ̀. Sanunku.
Hello, Ina gajiya baba.
Ina gida? Ya hakuri.
Lafiya lau.
Sannu mana.
Ṣé mi ò ti wá fi ọwọ́ ara mi ṣe ra mi báyìí?
Wo, nǹkan tí èmi rò ni wípé níwọ̀n ìgbà tí ọkọ ẹ̀ ti sọ fún anybody, èmi rò pé ká kó pa ọ̀rọ̀ yẹn mọ́nú, ìyẹn ló máa better.
Ká pa ara yẹn mọ́ nínú, kí ni ìtumọ̀ yẹn?
Ṣe sórí bó ṣe wà yẹn, èmi rò pé ká kú yanjú ẹ̀ kúrò lọ́nà. Adẹ́kù àtàwọn ọmọ ẹ̀ wà máa jayé, gbogbo eléyìí ó di tiẹ̀, gbogbo business ẹ̀ ó di tiẹ̀, wà máa dá jayé ẹ̀, kò ní sí wàhálà. Èmi àti ẹ̀ náà dẹ̀ ṣì wà lẹ́gbẹ̀ẹ́ kan tá a máa enjoy ara wa, àbí?
Ká pa kọ́ ló ń sọ yẹn.
Ká pa ni o.
Ṣó realize pé ẹni tó ní pé ká lọ pa ẹ̀, òun ló ń fún mi ní owó tí mo fi ń tọ́jú ẹ̀ ṣá? Tí bá wá mú kúrò lẹ̀, kí ló rò pé ó máa kú?
Ṣe sórí nǹkan tèmi ń rò ni pé tó bá sọ pé ò gbọ́ tèmi o, anytime from now, ṣáà máa retí àwọn family ọkọ ẹ̀, wọ́n kàn máa dé ni, wọ́n á kó ẹrù ẹ̀ síta, wọ́n á sọ fún gbogbo aládùúgbò gbogbo nǹkan tẹ̀sí lè fi jóná, wọ́n á bẹ̀ sí lágolo lé ẹ lórí pé nǹkan báyìí ló ṣe ẹ́. Wọ́n á gbọmọ lọ́wọ́ ẹ̀, wọ́n á gba gbogbo ilé lọ́wọ́ ẹ̀, wọ́n á gba ṣọ́ọ̀bù, gbogbo everything náà máa gbà lọ́wọ́ ẹ̀. Jọ, kí ló kù fún ẹ? Èmi gan fúnra ẹ̀ ò lè rẹ́ mi mọ́. Àdé ń sọ̀rọ̀ sọ tí ẹ ní. Alpha. Má worry, jẹ́ ká sáré bẹ̀rẹ̀ kìíní yẹn. Mo náwọn tí mi máa pè mí ní kó dá sí ara, má worry. Owó nìkan máa gbà lọ́wọ́ ẹ̀ tó bá tó time yẹn. Tó bá ti ń ní ọ̀ lára, kò yé. Ní ọ̀ bàbá ní kó lọ tọ́jú ẹ̀ bọ̀, ó yìí lè padà tó ráyè padà. Wọ́n yanjú ẹ̀ ló pè.
Sister mi, so nǹkan tó ṣẹlẹ̀ ni, I'm highly disappointed. Ìyẹn ni pé tí ọkọ yóò bá ti sí around, jágàjàgà tẹ máa ń ṣe léèrè. Àǹtí mi, ẹ wò mí, mo mọ nǹkan tó ń ṣe yín.
Olè, ojú kòkòrò àtàìnítẹ́lọ́rùn òun ló ń pa yín lọ.
Ṣé mo tún jẹ̀bi mo sọ̀rọ̀ fún ẹni báyìí?
Àǹtí mi, ẹ jẹ̀bi o, tápẹ́ yẹn lẹ fẹ́ sọ́dà, ẹ jẹ̀bi. Nítorí ẹ bá ti máa sọ fún mi rárá, mi ì mọ̀ pé nǹkan báyìí ni. Ah, what else do you want from this man? Ẹ wo, you are even lucky to have this man as your husband. Nítorí pé tó wá pè mí ní ọkọ yín tí mo fẹ́ ìyàwó tí mo wá ń pọ́n lé bí wọ́n ṣe ń pọ́n yín lé, kí n wá rí kí ó gbé àlè wá sínú ilé tí mo kọ́ tàbí ilé tí mo sanwó ẹ̀. Àǹtí mi, ṣe rí ìyàwó yẹn máa ṣa ṣàkàṣàkà tí àlè yẹn tí ń bá mu máa gé kúlukùlu, máa wá para mi nítorí pé mi ní fẹ́ kí anybody dá sí kó máa ní pé mo tún lọ ní domestic violence kankan lọ́wọ́. Ẹ jọ, ṣé ìtẹ̀yìn ṣe ṣé kò ń ṣe hazard fọkùnrin? Ṣé wà tẹ̀yìn wò ṣé kò tó hazard fọkùnrin? And what else do you want? Ẹ wo, inú yín ti ń bí mi, inú yín ń bí mi gan ni o. Nítorí pé ǹjẹ́ mọ bí ọkọ yín ṣe nífẹ̀ẹ́ yín ṣá? Àbí èèyàn tó wò ṣùṣù tó wò yín pé ìyàwó tóun fẹ́ yìí o, kí ni nǹkan tóun lè ṣe láti fi secure future ẹ̀ àtàwọn ọmọ tó bí fóun? Ọkọ yín pè mí, wọ́n ní kí ni àwọn lè ṣe, project wọn làwọn lè ṣe láti lè jẹ́ kí ọjọ́ iwájú yín kó wà òkè. A dẹ̀ bẹ̀rẹ̀ project tí mò ń sọ fún yín, àǹtí mi. Project tí mò ń sọ yẹn ta ti bẹ̀rẹ̀ yìí, a ti fẹ́ pé 100% ká parí ẹ̀ ń sìn. Ṣé rí mo yín bá yín sọ̀rọ̀ yìí, àǹtí mi, lórí project yìí mò ń benefit nínú ẹ̀ tí kò sẹ́ni tó mọ ibi tó kí ni ẹ̀ ti ń jáde wá. Ẹ wá ṣàlàyé fún mi, sister mi, ìfẹ́ wo ni ọkùnrin ń fún ìyàwó ẹ̀ tí ọkọ yóò fún yín? Ìgbìyànjú wo ni ọkùnrin ń gbé lórí ìyàwó ẹ̀ tí ọkọ yóò gbìyànjú ẹ̀ lórí yín? Ẹ jọ, orí ọ̀fẹ́ wo lẹ̀ ń tọrọ lọ́wọ́ ọkùnrin tó bá fẹ́ yín tí ọkọ yín ò tí fún yín? Ẹ wo nǹkan tẹ́ ṣe, àǹtí mi. Ṣùgbọ́n tí ọkọ yín bá padà wálé tó ní kẹ́ kó gbẹrù yín síta, ẹ má rò pé ní mi lábúrò o, nítorí pé máa dìnnà yín. Ẹ lè lọ pe àwọn mọ̀lẹ́bí, kẹ́ pe dádì wa, kẹ́ pe àwọn tẹ́ bá mọ̀ pàgbàgbà, kẹ́ sọ nǹkan tó ṣẹlẹ̀ láàárín yín àtọkọ yín fún wọn. Torí pé tí mo bá súnmọ́ yín bẹ́ẹ̀ ṣe wà yìí, ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Yeah, Usman. Báwo ni? Fine. All right.
Okay, Oga, we dey go for Ibadan now, ba?
Yes, à ń lọ sí Ìbàdàn.
But Oga, I get a very important matter to discuss with you. If you are go give me 5 minutes, just 5 minutes out of your time, please.
Ẹ ṣe bí a lè máa sọ̀rọ̀ lójú ọ̀nà àbí?
Ọ̀gá, àwa ó lè sọ ní ibi náà kí a tó bọ́ sínú mọ́tò.
Okay.
Ọ̀rẹ́, mi ò ní lajú mi sílẹ̀ káyé mi bàjẹ́. Torí Yorùbá sọ pé olójú ò lè lajú ẹ̀ sílẹ̀ ká lọ sí. Nítorí ẹ̀ ló ṣe dàbí pé bí mo ṣe ń pè ẹ́ lemọ́lemọ́ ẹ pé kí n sáré rí ẹ, kí n sáré sọ nǹkan tó ń dùn mí lọ́kàn fún ẹ.
Bọ́sùn, bó ṣe ń pè mí lemọ́lemọ́ ẹ̀, èmi náà ti mọ̀ pé nǹkan kan láti wà ń bẹ̀. So shoot, what's on ground?
Yeah, ṣé o ní bá mi sọ fọ́rọ̀ ẹ kó excuse wa?
Jesus, eléyìí, ìgbàlẹ̀ àwòtáwo ló ń ṣe.
Ó fọ́ ní gan kémi rescue. O mọ̀ pé èmi gangan ní key point nǹkan tó ń sọ pa ẹ̀.
Tó já sí wípé in-house ló ń nà. Nice meeting you. Nǹkan tó ṣẹlẹ̀ gangan tó ń dùn mí lọ́kàn gidi gan, òun ni mo fẹ́ kẹ́ bá mi mú kúrò láyé mi. Òkúta ra bàtà kan ni, ó ń disturb ìrìn àjò ayé mi. Tí n bá rí sọ́tún máa kan, tí n bá rí sósì máa kan, tí n bá gba àárín máa kan. Kò jẹ́ ẹ̀rọ náà lọ, kò jẹ́ ń ṣe bí mo ṣe wù mí. Òkúta ra bàtà tá a wá ń sọ yìí, Àkúrẹ́ ló jókòó sí tó ti ń dà mí láàmú.
Ok, méjì lọ̀rọ̀ yẹn pèsè. A lè gbókùtà yẹn ká gbé kúrò níbi tó ti máa kọ́ ẹ lẹ́sẹ̀. Tó bá dẹ̀ fẹ́ kó exist mọ́, a lè bẹ́ẹ̀ ju sóko àbí sọ́sà, báwo máa ná ẹ lówó.
Oh, good idea. Ìyẹn kọ́kọ́ ló pè mí. Nítorí tí n bá ní kẹ́ ẹ move ẹ̀ yẹn, mo tún lè fẹ́ ní nǹkan láti ṣe lọ́nà yẹn kí n tó lọ pàdé ẹ̀. Inú omi ẹ̀ ló dà, kẹjá máa rí nǹkan ṣeré lórí ẹ̀.
Nǹkan kan ló máa ṣe bá wa. Àǹfààní gbogbo data bá ṣe máa get ẹ̀.
Ìyẹn kékeré ní gbogbo ẹ̀.
Á ná ẹ lówó.
Ah ah, you know me now.
Wọ́n sún.
You know me.
So kí ló pọ̀? Ọ̀gá, ìwọ á mọ̀ pé láti ìgbà tí ọ̀rọ̀ á ti ṣẹlẹ̀, ẹ̀yìn ìwọ ni ẹ̀mí á wà. Ọ̀gá, àwọn ọ̀pọ̀lọ́ èèyàn á ti pè mí lóríṣiríṣi pé kí èmi á bá ọ̀gá mi sọ̀rọ̀, kí ọ̀gá mi á dáríjì ìyàwó ẹ̀.
Usman, ọ̀pọ̀lọ́ èèyàn àbí ọ̀pọ̀lọpọ̀ èèyàn?
Ẹ̀hẹ́, ọ̀gá. Èmi á mọ̀ pé oríṣiríṣi èèyàn á ti wá. Èèyàn á ti wá lọ́tọ̀, èèyàn á ti wá lósì. Àmọ́ àwọn èèyàn á jẹ́ kí èmi kí á mọ̀ pé èmi á súnmọ́ ọ̀gá mi. Èmi á súnmọ́ ọ̀gá mi tipẹ́tipẹ́ ni. Wàláì. Ọ̀gá, please, I want you to please forgive your wife. Ọ̀gá, I beg. I take am forgive, ọ̀gá. Ọ̀gá, I beg, forgive your wife. Kí ìwọ kí ó yááfì ẹ̀ fún ọ. Ọ̀gá, ọ̀gá, wo èmi á fi ọlá nǹkan kan tí Ọlọ́run dá tí ò ní pé méjì. Ọlá nǹkan méjì tí Ọlọ́run á dá tí ò ní pé mẹ́ta. Ọlá nǹkan mẹ́ta tí Ọlọ́run á dá tí ò ní pé mẹ́rin, èmi á fi bẹ ìwọ. Kí ìwọ kí ó dáríjì ìyàwó ẹ̀. Ọ̀gá, please, I want you, make you carry on for your phone. Call your wife. Make you tell am we are coming home. Please, Oga, I beg you. Oga, pick am for your phone. Call your wife.
Mommy, your phone is ringing.
Hello, ọkọ mi. Àlàáfíà mo wà. Ah, ò ń bọ̀ nílé. O ṣé ọkọ mi. O ṣé, mo dúpẹ́. Ó dáa. Mo ti gbọ́, mo ti gbọ́. O ṣé gan ni. O ṣé, o ṣé, mo dúpẹ́. Okay. Mo ti gbọ́. Ó dáa. Ah, ṣé Ọlọ́run. Ah, Junior, go to your room, eh? I'll call you soon. Mo gbé o, mo gbé, mo gbé, mo gbé o. Mo gbé, mo ti gbé. Hello, Bọ̀sún, jọ̀ọ́ mo fi Ọlọ́run ọba mo fi bẹ̀. Ọkọ mi ṣẹ̀ṣẹ̀ pè mí sínsìn fúnra rẹ̀ ni. Ó lóun ti dáríjì mi, pé òun dẹ̀ ń padà ń bọ̀ lé, pé màá tó fi ojú rí òun báyìí. Jọ̀ọ́ mo fọlọ́run ọba, má carry out kankan mọ́ o, má ṣe anything mọ́. Ṣé owó tí mo fún ẹ, mo yááfì fún ẹ, mo fún ẹ ní gbogbo ẹ̀, àmọ́ ẹ fọkọ mi lọ́rọ̀, ẹ fi ọkọ mi sílẹ̀. Ó lóun ti dáríjì mi. Ṣó ti gbọ́? Bọ̀sún, Bọ̀sún. Mo tẹ́, mo ti tẹ́, mo ti tẹ́, mo gbé, mo ti gbé. Ọlọ́run o. Hey, mo gbé, mo gbé, mo gbé. Switch off, switch off. Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run ṣàánú mi o. Mo gbé. Ah, number busy, number busy. Bọ̀sún kúrò lórí fóònù, Bọ̀sún kúrò lórí fóònù, ṣàánú mi. Bọ̀sún kúrò lórí fóònù. Ah.
Hello. Hello, hello. Mo ti fẹ́ délé, mo ti fẹ́ délé. Mo ti wà nù Abẹ́òkúta. Ah, ṣebí mo sọ fún ẹ pé mo ń bọ̀ nílé. Mo ti fẹ́ délé. Mo máa délé láìpẹ́ yìí sí. Ah, fọkàn balẹ̀, mo ti fẹ́ délé. Mo ti wà nù Abẹ́òkúta. Usman.
Oga.
Na madam dey ask say where we dey o.
Where I don dey for Abeokuta. I go soon reach am for house.
Bosun. Yeah, Bosun. Bosun, I'm on target. Mo busy. What do you want? Mi gbọ́ nǹkan kan tó ń sọ sẹ́. Bosun, mo lè gbọ́ nǹkan sìn. See, get back to me, okay?
Oga, I be don dey see am since o. That motor, I don dey follow us well well. I don dey follow am since. I be don dey see am for inside mirror. Dem dey follow us, dey carry nose, dey follow us, oga.
Ìgbà tí mo ti rí wọn látẹ̀kan, mo kàn tún ní reflection iná yẹn ni mo rí. Usman.
Yeah, oga.
Move, move, move.
Try overtake her. Try overtake her. Try overtake her.
Don't allow him to overtake you.
Tọ́.
Okay?
Tọ́, tọ́, oga.
Just make sure you dey shadow your mirror.
Le, le, le.
Usman.
Oga, I dey move o. Oga.
Láàárín ìgboro, kí ló ń ṣẹlẹ̀?
Oga, I no know.
Don't allow that vehicle.
Don't. I don hear, oga, I don hear. Oga, I don move am.
Le, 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 le.
Bọ̀sún, ṣe bí mo ní o má pa mí lọ́kọ mọ́. Olóko mi ti bẹ̀ mí, ó ń bọ̀ lé Bọ̀sún, àfìgbà tó pa mí lọ́kọ.
Mom! You did what?
Kí ni nǹkan tó ń gbìyànjú àti sọ?
Mo sọ fún yín pé mummy ló pa daddy.
Mummy ẹ̀?
Bẹ́ẹ̀ni, sir.
Ló pa daddy ẹ̀?
Bẹ́ẹ̀ni, sir.
Are you sure?
I'm very sure, sir.
How old are you?
I'm 19.
19?
Yes, sir.
That means o mọ nǹkan tó ń sọ nìyẹn.
Very sure, sir.
But sorry. Kí ni proof tó ní tó fẹ́ fi convince àwa nígbà wípé lóòótọ́ mummy ẹ̀ ló pa daddy ẹ̀?
Yesterday, I heard her when she was on call tí wọ́n sọ pé ṣebí mo sọ pé kẹ́ má pọkọ mi, ṣebí mo sọ pé kẹ́ má pọkọ mi, ẹ dẹ̀ pa.
Ah! But fine. Ìgbà tí nǹkan yẹn ti ṣẹlẹ̀ láti àná, tí ìwọ ti gbọ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn, kí ni reason tó fi wá sí ọ̀dọ̀ wa níbí kò wá ṣàlàyé fún wa tó fi jẹ́ wípé o ṣẹ̀ ń bọ̀ báyìí?
She was actually begging me yesterday. Wọ́n sọ pé tí mi bá ti sọ fún anybody pé gbogbo nǹkan tí bá fẹ́ nínú ayé mi lọ́wọ́ máa ṣe fún mi. But everything tí wọ́n sọ yẹn kò tiẹ̀ wọ̀ mí létí, torí ẹ̀ mo ṣe wá sọ́dọ̀ yín, sir.
N tó ń jẹ́ kó yé mi ni wípé mummy ẹ gbà wípé n tí àwọn sọ lórí fóònù yẹn o, òótọ́ ni. Wọ́n wá jẹ́ kó yé ẹ wípé tí o bá ti sọ fún anybody, everything tó bá fẹ́ là máa ṣe fún ẹ.
Yes, sir.
Mummy ẹ yẹn ńkọ́?
Wọ́n wà nílé báyìí báyìí.
Are you sure?
Yes, sir.
Ah, a little bit, please.
Officer, ẹ tí ẹ understand nǹkan tí mò ń sọ. Nǹkan tẹ́ wá mú mi fún mi, understand nǹkan tẹ́ ń sọ. Wait, from where?
Madam, ẹ má dara yín láàmú.
I'm asking you again, why am I here? Eh? Why am I here? Ẹ kàn disturb me, ẹ ṣe gbogbo ẹ. Ah, what's the problem? If you need to invite me for questioning, must you embarrass me? Ah, lẹ́yìn wá sádùúgbò pẹ̀lú àwọn boys wọ́n ṣe yàmàyàmà bí ọmọ ọ̀ta, lọ́ yìnbọn sókè, lọ́ pọ̀kìbọ̀ kiri, lọ́ dẹ́rù bá àdúgbò. Ah, bí ẹni pé mo pààyàn ni, àbí pé mo kó gbogbo owó Nàìjíríà sílé. Ẹ̀rọ wá ta gbogbo ẹ̀rọ ẹ ṣe gbogbo ẹ̀rọ yàmàyàmà. This is character assassination. Kó tó tó 2 days, I'm assuring you, you're going to hear from a lawyer.
Mr. Bosun.
Yeah.
Ẹ má bínú.
Kí ni kò tẹ invite me fún báyìí?
Ẹ jókòó.
I'm listening.
Yeah, thank you, sir. Mr. Bosun Jaiyesimi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣe rí gbogbo nǹkan tí àwọn ọmọ wa ṣe fún yín yẹn, ẹ má bínú, ẹ jọ̀ọ́, because kò yẹ kó ṣerú ẹ̀ fún yín torí èèyàn pàtàkì ni yín, ẹni yìí ni yín, ẹni ẹ̀yẹ sì tún ni yín. Ṣùgbọ́n pípè yín tá a pè yín wá síbí, àwọn ìbéèrè kan wà tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Tí ẹ bá dẹ̀ dá wa lóhùn bó ṣe tọ́ àti bó ṣe yẹ, definitely ẹni yìí, ẹni ẹ̀yẹ ni yín. Èmi fúnra mi máa wá pọ́n yín lé ju bẹ́ẹ̀ ṣe rò lọ. Yeah, ẹ jọ̀ọ́, ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni wípé, ẹ jọ̀ọ́, ǹjẹ́ mọ̀ arábìnrin tó ń jẹ́ Mojísọ́lá Ọlájídé?
Mi ò mọ ẹni tó ń jẹ́ orúkọ ẹ̀ o rárá. Bóyá Mojí Adébáyọ̀, mo mọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ yẹn. Ah, ṣé rí ibẹ̀ ṣe rí mi, Ọlọ́run fún mi ní gift kan tó jẹ́ pé tí n bá pàdé èèyàn 10 years ago, tí n bá tún rí nsìn, ah, máa sọ orúkọ ẹ̀, máa fi surname ẹ̀ sí clear and sound. Ṣé gbogbo àwọn ọ̀rẹ́ mi bá ṣe jọ wà yẹn, kò sí nǹkan tí mi ò mọ̀ ń pa wọn o. So mi ò gbọ́ orúkọ yẹn rí.
Ok, ṣe rí sà, gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú wípé ẹni yìí ni. Àmọ́ kò dáa kí ẹni tó jẹ́ ẹni yìí àti ẹni ẹ̀yẹ kó máa fi ẹ̀jẹ̀ dúdú sínú, kó máa tu itọ́ funfun jáde. Náà kò pọ́nrú ẹni bẹ́ẹ̀ lé o. Mr. Bosun, èmi ò béèrè nípa Mojísọ́lá Adébáyọ̀ lọ́wọ́ yín o. Ẹni tí mò ń béèrè lọ́wọ́ yín ni Mojísọ́lá Ọlájídé.
Mi ò mọ̀.
Ẹ ò mọ̀?
Rárá.
Good.
Officer, ṣé mi lè máa lọ?
No, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ní sùúrù díẹ̀ sí. Ẹni tó mọ̀ nǹkan tọ́jú, kó rántí ẹni tó mọ̀ wá. Ǹjẹ́ mọ̀ wípé babaláwo tó ṣe òògùn àfẹ́ẹ̀rí fáyán, òun náà ló ṣe àrùn fádìyẹ. Arákùnrin, kí làjọṣepọ̀ tó wà láàárín ìwọ àtẹni tó dúró yìí?
Àwọn?
Yes.
Mi ò mọ̀ wọ́n o.
Bọ́sùn, you dey craze ni? Ọmọ mi rí olóbùkún ni ẹni. Ìwọ ọmọ mi.
Ah, mo ní mi ò mọ̀ ẹ́.
Sórí ẹ̀ gbalẹ̀ ni ó mọ̀ mi báwo.
Shut up jàre, ta ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀? Irú rubbish wo lélẹ̀ náà? Ah, ẹ no, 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 mi ò fẹ́ rú yẹn. Irú rubbish wo lélẹ̀? Mo ní mi ò mọ̀ yàn rí. Irú rubbish wo nìyẹn? Tẹ́ bá ti lọ dáràn ẹ̀ ṣáà mọ ẹni tẹ́ bá fi kọ́ lọ́rùn. Èmi ò mọ̀ ẹ́ o. And I don't want to know you.
Hey, Mr. Man, ẹgbọ́n tí wọ́n sọ náà, he just mentioned your name.
And so, ah, ẹ tó bá popular tó wà very important nínú ìlú, kò sẹ́ni tí ò ní mọ orúkọ ẹ̀. Ok, àmọ́ orúkọ Amosun ni, àbá àmọ́ orúkọ Abíọ́lá Kútókù ni, àṣé àmọ́ Buhari àmọ́ àbí Yar'Adua àmọ́ àbẹ́ mi ò mọ̀ ẹ́, mi ò rí ẹ ní àmì ìlẹ̀ fẹ́ mọ̀ ẹ́.
Ọ̀gá, ẹ jọ̀ọ́ dúró náà, ẹ kàn fún mi ní 5 minutes pẹ̀lú ẹ̀. Á jẹ́wọ́ fún yín sínsìn. Kẹ̀dẹ̀ yá mi pen ọwọ́ yín.
Okay, good. Ṣebí ẹ sọ wípé ẹ ò mọ̀?
Mi ò mọ̀.
Ẹ̀yin dẹ̀ jẹ́ kó yé wa wípé ẹ mọ̀ wọ́n dáadáa.
Mo mọ̀ dáadáa.
Ẹ dẹ̀ ní kí n fún yín báírò àbí?
Yes, sir.
Officer, súnmẹ́yìn.
Irú ọ́fíìsì wọ̀ Báyọ̀ wọ́n lọ sí gọ́gọ́ náà. Kí ló ṣe? Kí ló wọ́n ọ́fíìsì lè? Ẹ dẹ́ Báyọ̀ ọ́fíìsà. Ọ́fíìsà
Ẹ wọ bí, ẹ wọ bí, ẹ wọ bí. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Yes, yeah.
Good.
Báyọ̀.
Good. Lẹ́nu yín.
Bẹ́ẹ̀.
Báyọ̀.
Mo mọ̀, mo mọ̀. Báyọ̀, Báyọ̀ Adélékè ló jẹ́. Pàdí mi ni. Ẹ ẹ tí kò pa mí ló dà ní. Àlẹ́ sọ gbẹ̀rẹ̀ ṣe bí kiri padà bí irú.
Kò sí problem. N tí mo fẹ́ dì mú, mo ti dì mú. Officer, jọ̀ọ́ bá mi mú àwọn lọ sí cell, bá mi dá wọn padà sí cell. Ẹgbẹ́ báyé system tọ̀dọ̀ wa jẹ́ ní. Kò sí wàhálà, kò sí problem.
Mo ti sọ ọ́ tó ọ̀yà lẹ́yìn kí ló kàn? Ẹ wá mú mi, ó yá. Ẹ fẹ́ kó pa mí ni.
Ẹ má worry.
Bàbá ògùn mi lójú ńkọ́.